Àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Ǹjẹ́ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi yòówù táfẹ́ ìkànnì ọmọlúwàbí bá ń fẹ́ dé Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ìròyìn ti fún tẹ̀dọ̀. Akú bójú ọjọ́ ṣe rí, akú ọyẹ́ tí ń fẹ́ yẹ́rìyẹ́rì yìí yóò da kùkú ní bàjẹ́, yóò bá wa lára mu, kò ní ṣe àkóbá fún àgọ́ ara wa o. Lẹ́ẹ̀kan Adérígbọ́n lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lòkóso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ẹbí ọdí mọ̀kẹ́mí lọ́mọ ọ̀dọ̀gbà tó làlú Ìsẹ́yìn já bèrè kó tó wọ̀ níbi tó tún pín pọ́n nílé tó ju ẹnu lọ. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí o.
Oríkì tó ń kọ́lé kan lẹ́nu torí Ọlọ́run. Dákun, ibo ló sùn mọ́jú? Torí ọyẹ́ òmù lónìí òní gan tọ́yẹ̀ wàá mú ló ṣe ọyẹ́ ń fẹ́ yẹriyẹri. Ibo ló sùn?
Ń fẹ́ yẹ́rìyẹ́rì.
Pẹ̀lẹ́ tiẹ̀, ọ̀lẹ́ ọkùnrin. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ tún kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ṣe dáadáa làjẹ́? Ìkànnì ọmọlúwàbí náà lẹ́ ń gbọ́ ìròyìn tí fún tẹ̀dọ̀, ìròyìn tẹ́ fẹ́ràn láti máa gbọ́ òun náà ló tún gorí àtẹ láti ìkànnì ọmọlúwàbí. Abímbọ́lá Akin Ọlọ́fìntúyè, Ìyá Èkìtì ló kí n pé ẹ kú ojúmọ́, ẹ jíire.
Ajẹ́pẹ́ ló ní pápápá kákan lu agbami kókó ìròyìn tó ń ti àwọn ìwé ìròyìn tó bá wá sóde lójúmọ́ òní ni o. Nínú ìwé ìròyìn The Punch, wọ́n ní Okorocha sunkún o, ó ké sí àwọn ọ̀dọ́ láti dìbò yọ àwọn aṣíwájú tí ò dáa lọ́dún 2023. Kí ló fà á tí Okorocha fi ń sunkún lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Láti inú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní, ìgbìmọ̀ àṣejọba orílẹ̀-èdè yìí bọ́wọ́ lu ₦5.7 billion gẹ́gẹ́ bí owó iṣẹ́ àkànṣe fọ́rọ̀ omi àti iṣẹ́ ọ̀gbìn.
Nínú ìwé ìròyìn Premium Times bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà nílò owó tó lé ní 300 bílíọ̀nù náírà láti lè mú àníyàn ìdàgbàsókè àpapọ̀ wá sí ìmúṣẹ láàrin ọdún 5. Ààrẹ Buhari òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Premium Times.
Láti inú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ tòní, ẹ má wa ọkọ̀ kọjá 100 kìlómítà fún wákàtí kan lójú òpópónà márosẹ̀. Wọ́n ṣèkìlọ̀ bẹ́ẹ̀ fáwọn awakọ̀. Ìjọba àpapọ̀ ló lagun ọ̀rọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation bákan náà, ìjọba àpapọ̀ bà abẹ́rẹ́ àjẹsára àrùn COVID-19 tó tó mílíọ̀nù 1 jẹ́, eléyìí tí ọjọ́ ti lọ lórí rẹ̀. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Nation.
Láti inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, ilé aṣòfin àpapọ̀ bọwọ́ lu àbá ètò ìṣúná ọdún 2022.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, àìsí ìdájọ́ òdodo, ìjákulẹ̀ ètò ọrọ̀ ajé ń ló túnbọ̀ ń ṣokùnfà ìpèníjà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn tó lórúkọ tí wọ́n lórúkọ tí wọ́n jẹ́ àgbààgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní wọ́n ṣe àfihàn ojúwòye wọn o nípa ohun tó ń ṣokùnfà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ gbọ́ kẹ́ ẹ lọ́mọ, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀. Ní ti ìdìbò tí ó wáyé lọ́dún 2023, APC kò ní rí o látàrí àwọn wàhálà tó ń bá a fínra lábẹ́nú. Bàgúdù ló sọ̀rọ̀ òun nínú ìwé ìròyìn The Sun.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, lórí àbá eléyìí tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dáàbò bo orílẹ̀‐èdè yìí lọ́wọ́ Buhari o. Àwọn ọmọ ẹlẹ́gbẹ̀mọ aṣojú-ṣòfin nílẹ̀ wa tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP òní wọ́n ké gbàjarè síta bẹ́ẹ̀. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Vanguard.
Láti ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ tòní, lórí ọ̀rọ̀ bá ó ti ṣe àkóso orílẹ̀-èdè, bí a ó ti ṣe àkóso àwọn tá a ní gbogbo, Edwin Clark ti gbéná wojú Ọbásanjọ́. Ó ní ọ̀rọ̀ tọ́ sí yín, àwọn tẹ̀yìn náà ti ṣe àgbàgbé náà.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé wọ́n ní àjàkálẹ̀ àrùn COVID-19 yóò jẹ́ rorò lọ́mọ mi o lópin ọdún 2022. Kí ni àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé, kí ni wọ́n rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Ìwé ìròyìn Punch ni ó ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀.
Láti inú ìwé ìròyìn The Sun láàárọ̀ tòní, àjọ tó rí sí ìfọpo lórílẹ̀‐èdè Nàìjíríà NNPC ó pa 203 bílíọ̀nù náírà wọlé ní oṣù keje ọdún tá a wà yìí lórí epo rọ̀bì.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, lórí ayẹyẹ ọdún Kérésìmesì, Àjọ ẹ̀ṣọ́ abojú pópó FRSC náà ni wọ́n ti dá àwọn òṣìṣẹ́ wọn tó tó 30,000 síta o, kí wọ́n lọ́ọ́ máa ṣe àmútó lílọ bíbọ̀ ọkọ̀ láwọn ojú ọ̀nà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́ ìròyìn ọ̀hún lọ́dọ̀.
Jẹ́ ń tẹ̀lé ọ lọ sínú àjọ FRSC. Eléyìí ó jẹ́ ìròyìn tó bani lọ́kàn jẹ́. Wọ́n ní ọkọ̀ àjàgbé ó tẹ òṣìṣẹ́ àjọ FRSC, ó tẹ̀ pa nípínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn The Guardian ló fi síta.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, àjọ tó ń rí sí ètò ìsìnrú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà, NYSC, wọ́n ránṣẹ́ ìkìlọ̀ alágbára sáwọn agùnbánirọ̀. Wọ́n ní iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ wọn ò ní fàìgbà títẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ tàbí tàpá sí òfin tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló gbé síta.
Látinú ìwé ìròyìn Punch láàárọ̀ ní ìgbìmọ̀ àṣejọba ẹgbẹ́ òṣèlú APC, wọn yóò ṣe ìpàdé kí ìdìbò àpapọ̀ ẹgbẹ́ wọn tó wáyé ní oṣù kejì ọdún tó ń bọ̀. Ẹgbẹ́ àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní kí ẹgbẹ́ òṣèlú APC kó yá tètè pé ìpàdé pàjáwìrì.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, lórí ètò ìdìbò àpapọ̀ lẹ́wà tọdún 2023, Okorocha, Ihedioha wọ́n fohùn ṣọ̀kan o fún ìpínlẹ̀ Imo. Ẹ máa gbọ́ nínú ìwé ìròyìn Vanguard.
Láti inú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní, ìròyìn ìkìlọ̀ lélẹ́yìí, ó ní ẹ̀yà aṣọ́ra ṣe o, látàrí pé 12,707, 12,547 àwọn tó lùgbàdì àjàkálẹ̀ àrùn COVID-19 ni wọ́n wà ní ìsílẹ̀ níbi àlékún tí ń bá rọ̀ sí lójoojúmọ́ lórílẹ̀‐èdè yìí.
Nínú ìwé ìròyìn The Sun bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó fún ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lómìnira ẹlẹ́ka ètò ìṣúná. Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Sun.
Láti inú ìwé ìròyìn Leadership láàárọ̀ tòní, àjọ elétò ìdìbò INEC ó ṣe ìgbélárugẹ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ tó lé ní 2,000.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, àwọn agbébọn ó ní wọ́n ti jí àwọn olókoòwò àti àwọn ọlọ́jà eléyìí tó lé ní 70 gbé ní ìpínlẹ̀ Kaduna. Níbo ni ipò ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ń lọ? Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Láti ojú òpó Daily Post láàárọ̀ òní, lórí ìdìbò ọdún 2023, ṣe rí ebibi aago tẹ́ ń wò yẹn, a ò ní túká ò láéláé ni. Umahi ló sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ IPOB àti àwọn ẹgbẹ́ alátakò tó kù.
Lórí àbá tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa wọ́n ronú wò lẹ́ẹ̀mejì o, wọn ò sì tẹ̀síwájú láti buwọ́lu àbá ọ̀hún lẹ́yìn ìgbà tí ààrẹ Buhari tó kọ̀yìn sí àbá náà. Kí ni ìgbésẹ̀ tó kàn tí ilé-ìgbìmọ̀ asòfin àgbà ilé wa yóò ṣe lórí àbá tó ní ṣe pẹ̀lú ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Láti inú ìwé ìròyìn Vanguard, ìpínlẹ̀ Cross River ni mo gbà lọ ní ti ìdìbò ọdún 2023. Àyáde ti ṣe àtìlẹ́yìn wípé kí agbára kó rekete kó kọjá sí gúúsù.
Bẹ́ẹ̀ bá wojú aago yín, ẹ ó rí i pé aago 7 ó kọjá ìṣẹ́jú 10. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa o, @SplashFM1067. Bẹ́ẹ̀ bá sì láì péjì yìí rekete ònlẹ́ẹ̀máa Abímbọ́lá Akin Ọlọ́fin Túyì àti Lẹ́kan Lòkóso bá ti ń karòyìn ọ̀hún sí létí. Àfẹ́dókè lọ́nà kálọ̀ polówó ọjà. Bá a bá padà dé, inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lábalẹ̀ sí David Arówójolú gbọ́ fújà lórí kánṣu kálọ̀ polówó ọjà.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àjíkòní Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ Randa, ilẹ̀ Òṣìẹ̀lẹ̀, ilẹ̀ Máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ Ìkọjá Alámọ̀lá Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tóde Kẹ́titun àti Òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí, 1 million.
Naira. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko. Ajíkòdé wà nílẹ̀ bíbá. 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Hooray! It's another Christmas season and time to merry!
Yes, it's Christmas season, so
Fresh 106.7 FM presents Christmas Fun Fair 2021. This year's Christmas Fun Fair promises to give the children fun time with gifts and enough yummies that will make them merry all the way.
Feliz Navidad.
From December 4th to 26, 2021, our Father Christmas Grotto will be open to children of all ages at the Ogun State Ministry of Youth and Sports Recreation Center, Front of MKO Abiola Stadium, Kuto, Abeokuta. With a token of 1,500 naira, your children will get to enjoy horse ride, train, pony ride, and rocket launcher with their favorite OAPs. Guess what? Schools, religious centers, and groups that register 50 children and above will also enjoy a whopping 7.5% discount. What are you waiting for? Come one and all as we jingle the bell all the way from 4 to 26 December 2021.
Merry Christmas!
Splash 106.7 FM 2021 Christmas Fun Fair. You don't want to sit this one out.
Admolinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́.
Kì í ṣe ní kì í ṣàná tí ilé ìtajà Admolinks ti ń dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo oníbàárà tó ra fóònù, laptop àti accessories lọ́dọ̀ wa. Tọdún bá dé, ká fún ọdún fọ́dún. Admolinks tún ti kẹ́ gbà fún gbogbo ẹni bá ń bá wa náà. Kìkì kí ẹ̀kan wọlé sílé ìtajà wa láti ra fóònù bíi Infinix, Huawei, Tecno, Redmi, Oppo, Samsung, Xiaomi àti Kiddies Tab, kí ẹ ṣẹ́wọ́ gbẹ̀bùn bí aṣọ ọdún, ọtí ẹlẹ́rìndòdò, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe ń ṣe ẹ̀dínwó òpin ọdún là ń pín ẹ̀bùn lóríṣiríṣi. Ẹ má gbàgbé, à ń ṣe swap deal, pàṣípàrọ̀ fóònù, screen insurance àti san díẹ̀díẹ̀. Ojúlówó là ń tà, a ò sì fowó nìyàn lára. Admolinks wà lókè Ìléwó, ládojúkọ Glo office, Òkè Ìléwó, Abẹ́òkúta. A wà ní 4 Ìyànà Kókà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbólé Àkútè Road, Àkútè. 07066296347 tàbí 08068824971, 08068824971.
December 31st ni promo yóò parí.
Admolinks, ojúlówó pọ́nbélé.
Ó ń tán lọ.
Makọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50. Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level, Ìkìrìkú Ìdán, Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn, pẹ̀lú document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Tẹ́bára plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbèrè plọ́ọ̀tì kan sí. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta. 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Makọ́lé máa ra lẹ̀. Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ìròyìn tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúàbí lóní pápápá.
Nínú àwọn ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa tó jáde lówùúrọ̀ òní, gàdàgbà gàdàgbà ní àkọlé yìí bẹ́ńbẹ́, ṣùgbọ́n inú ìwé ìròyìn The Punch mo ti mú ìròyìn tọ̀dọ̀ tèmi, eléyìí tó kà wípé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa lánàá òde yìí òun ni wọ́n kùnà láti lo agbára wọn lórí ààrẹ Muhammadu Buhari nípa àbá eléyìí tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, aṣòfin àgbà Ahmad Lawan, lẹ́yìn ìgbà tó ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn aṣòfin nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, Ń lọ sọdúnmọ̀ pé àwọn ọmọ ilégbìmọ̀ asòfin àgbà ó ní wọ́n ti pinnu láti gbé ìkànnì sí ààrẹ Buhari nípa àbá tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn aṣòfin àgbà ó ní wọn yóò gbé àbá ọ̀hún lọ sí ẹkùn ìdìbò tí wọ́n ń ṣojú lákòókò ìsinmi ayẹyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun, kó tó di pé wọ́n mọ ìgbésẹ̀ tó kàn eléyìí tí lẹ́gbìmọ̀ aṣòfin àpapọ̀ wa yóò gbé. Ààrẹ Muhammadu Buhari ń ló kùnà láti buwọ́lu àbá eléyìí tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó sọ ọdún mọ̀ pé bí wọ́n ṣe kàn án nípa fún gbogbo ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àmúlò ìlànà ètò ìdìbò eléyìí tí gbogbo ọmọ ẹgbẹ́ yóò kópa tá a mọ̀ sí direct primaries. Ó ní ó ṣeé ṣe o kí ètò ìdìbò abẹ́lé ọ̀hún kó ṣokùnfà ìpèníjà ètò ọrọ̀ ajé àti àìsí owó lọ́wọ́ àwọn ẹgbẹ́ òṣèlú tó ń ti ìpèníjà ètò ààbò. Nígbà tí ilé-ìgbìmọ̀ aṣòfin lẹ̀wà léyìí tí Fẹ́mi Gbàjàbíàmílà léwájú fún un, ó ní wọ́n ti fẹnu ọ̀rọ̀ kò láti jíròrò lórí ọ̀rọ̀ ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n bá padà dé láti ìsinmi nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa ó ní wọ́n kùnà láti lu agbára wọn lórí ààrẹ Muhammadu Buhari pẹ̀lú bí àwọn aṣòfin àgbà 73 tí wọ́n ṣe fẹnu ọ̀rọ̀ kò pé àní kí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa kí wọ́n lu agbára tí wọ́n ní lórí ààrẹ Muhammadu Buhari, kí wọ́n sì sọ àbá náà di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwádìí fi hàn wípé àwọn aṣíwájú ilégbìmọ̀ aṣòfin ilẹ̀ wa òun ni wọ́n ń dúró de ilégbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa láti lo agbára tí wọ́n ní lórí ààrẹ Muhammadu Buhari kó tó di pé ilégbìmọ̀ aṣòfin wọ́n tẹ̀lé ìlànà ilégbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa. Nígbà tí wọ́n sọ dúnmọ̀ pé àwọn gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, òun ni wọ́n ti ṣí lọ sí ìlú Àbújá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tẹ bọ́tìnì lábẹ́lẹ̀ láti rawọ́ ẹ̀bẹ̀ sí Ahmed Lawal àti àwọn aṣòfin àgbà kan eléyìí tí wọ́n lágbára lẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa pé kí wọ́n má lo agbára tí wọ́n ní o lórí ààrẹ Muhammadu Buhari. Wọ́n sọ dúnmọ̀ pé àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí léwájú fún àti Àtíkù Bàgúdù láti ìpínlẹ̀ Kebbi, òun ni wọ́n ti fi ìlú Àbújá ṣe ibùgbé, nígbà tí Ahmed Lawal fi ń dá wọn lójú pé wọn ò ní tẹ́jú ààrẹ Muhammadu Buhari mọ́lẹ̀ nípa lílo agbára lórí agbára ààrẹ Muhammadu Buhari. Níbi ìjókòó àwọn aṣòfin lánàá òde yìí, Lawal sọ dímọ̀ pé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa yóò fikùn lukùn pẹ̀lú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin lórí ọ̀nà tí wọn yóò gbé ọ̀rọ̀ ọ̀hún gbà nípa àbá tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Punch òun ló gbèrò ọ̀hún síta.
Látinú ìwé ìròyìn The Punch bákan náà, ìgbìmọ̀ àṣejọba orílẹ̀-èdè yìí ti bọwọ́ lu owó tí àpapọ̀ rẹ̀ jẹ́ ₦5.7 billion fún iṣẹ́ àkànṣe ní àwọn iléeṣẹ́ fọ́rọ̀gbìn àti ọ̀rọ̀ omi. Eléyìí ló dìímọ̀ fáwọn oníròyìn ní ọjọ́rú lẹ́yìn ìpàdé orí ẹ̀rọ ayélujára léyìí tí ààrẹ Muhammadu Buhari tó darí rẹ̀ nílẹ̀gbẹ́ ààrẹ tó wà nílùú Àbújá. Nígbà tí yóò máa bá àwọn oníròyìn sọ̀rọ̀, alákòóso fọ́rọ̀ ohun àmúṣagbára ní ti omi Sulaiman Adamu ló sọ pé iléeṣẹ́ ọ̀hún gba àṣẹ láti ṣe iṣẹ́ àkànṣe méjì ní ti omi ní ìlú Gasua, ìpínlẹ̀ Yobe. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní iṣẹ́ náà pọn dandan látàrí bí àìsàn kíndìnrín àti bí kíndìnrín ṣe ń kùnà láti ṣe dáadáa láàrin àwọn ènìyàn bó ti ń pọ̀ sí ní ìlú Gusau ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn. Ìjọba àpapọ̀, ìgbìmọ̀ àṣejọba bọwọ́ lu ₦5.7 billion fún iṣẹ́ àkànṣe omi àti ọ̀gbìn.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, mo ṣì wà lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú àbá tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa eléyìí tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lánàá òde yìí, ó ní wọ́n ti sọ ọdún mọ́ pé ìdí pàtàkì tí ààrẹ Muhammadu Buhari tó fi kùnà láti buwọ́lu àbá tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni láti gbégi dínà fífi èsì ìdìbò sórí ẹ̀rọ ayélujára. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ni wọ́n tún ṣe àfihàn ìbànújẹ́ ọkàn wọn lórí ìpèníjà ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari. Wọ́n sọ di mímọ̀ pé àwọn agbébọn òun náà ni wọ́n ti lo àǹfààní wípé kò sí ètò ààbò tó gbópọn lórílẹ̀-èdè yìí láti máa fi dà àwọn aráàlú láàmú, eléyìí tó yẹ pé wọ́n ní wọ́n ń jẹ, wọ́n ń yó lórí owó ìtúsílẹ̀ tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn mọ̀lẹ́bí tí wọ́n bá jí gbé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan Lẹ́yìn tí aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ wa tó buwọ́lù, ìyẹn Kingsley Chinda, eléyìí tó wá láti ìpínlẹ̀ Rivers, ó sọ di mímọ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀gbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa náà ni wọ́n ti ń ké sí ààrẹ Muhammadu Buhari láti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Chinda sọ di mímọ̀ pé láti bí oṣù kan sẹ́yìn òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ti ń dúró de ààrẹ Muhammadu Buhari láti buwọ́lu àbá ọ̀hún, ṣùgbọ́n tó kùnà láti buwọ́lu àbá tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè di òfin lẹ́kùnrẹ́rẹ́ lákòókò tá a wà yìí. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP wọ́n rọ ààrẹ Buhari wípé kó dáàbò bo orílẹ̀‐èdè Nàìjíríà o lábẹ́ ìpèníjà ètò ààbò. Ìwé ìròyìn Vanguard ló gbéròyìn ọ̀hún síta.
Láti inú ìwé ìròyìn Vanguard náà ni mo ti rí ìròyìn eléyìí. Ààrẹ ilé aṣòfin àgbà Ahmad Lawan ti sọ pé ilé aṣòfin àpapọ̀ lónìí tí ń ṣe Ọjọ́bọ̀ yóò gbé àbá ètò ìṣúná ọdún 2022 tí ilé aṣòfin méjèèjì ti bọ̀wọ́lù yóò gbé lọ síwájú ààrẹ Muhammadu Buhari láti sọ di òfin. Lawan ló sọ̀rọ̀ yìí ní Ọjọ́rú nínú ọ̀rọ̀ rẹ̀ kété kó tó di pé ilé ọlọ fún ìsinmi ráńpẹ́. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní bíbu ọwọ́ lu àbá ètò ìṣúná ọdún 2022 lákòókò láti lè sọ di òfin ni yóò rí dájú pé wọ́n ṣe àmúlò ètò ìṣúná ọlọ́dún kan, ìyẹn láti oṣù kínní títí di oṣù kejìlá, tó sì jẹ́ pé àbá ètò ìṣúná eléyìí náà òun náà yóò bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ iṣẹ́ ní oṣù kínní ọdún tó ń bọ̀. Ó fi kún pé àwọn okòwò àti àwọn iṣẹ́ káàkiri lórílẹ̀‐èdè yìí ni yóò jẹ àǹfààní rẹpẹtẹ nínú àbọ̀ ètò ìṣúná tí wọ́n tètè bọ́wọ́ lù ọ̀hún, látàrí pé ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí yóò padà rú gọ́gọ́ sí i. Ìwé ìròyìn Vanguard ló fi ìròyìn náà síta láàárọ̀ òní.
Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard, níbẹ̀ ni àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan àwọn tí wọ́n lórúkọ àwọn àgbààgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi àti àtìrí Sultan tìlú Sokoto, Alhaji Abubakar Saad, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, náà ni wọ́n ti ṣèkìlọ̀ wípé àyàfi tí ìjọba àpapọ̀ bí wọ́n bá ṣe àyípadà ìwà wọn tó ń ti ìlànà eléyìí tí wọ́n ń lò láti fi wá ìyanjú sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá títẹ̀ tó àwọn ẹ̀yà kan mọ́lẹ̀, kí wọ́n sì ṣe àtúnṣe sí ètò ọrọ̀ ajé tó dáago lákòókò tá a wà yìí. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà yóò tẹ̀síwájú láti máa fojú winá ìpèníjà ètò ààbò ní àkókò tá a wà yìí. Àwọn àgbààgbà lórílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ṣe àfihàn ojúwòye wọn o nínú àtẹ̀jáde kan tí wọ́n pa ọ́pọ̀ fi síta lópin ìpàdé eléyìí tí wọ́n ṣe lọ́jọ́rú àná, léyìí tó dá lórí ètò ààbò, níbi tí ẹgbẹ́ kan tí wọ́n pè ní Global Peace Foundation and Vision Africa tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Yàtọ̀ sí ààrẹ tẹ́lẹ̀ rí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Sultan tìlú Sokoto tó wà níbi ìpàdé náà, àwọn tó tún wà níbi ìpàdé ọ̀hún náà láti rí ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà CAN, Reverend Samson Ayọ̀kúnlé, àti bàbá Alhaji Tanko Yakasai OFR, akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ Arewa Consultative Forum, Alhaji Murtala Aliyu, agbẹnusọ ìgbìmọ̀ àwọn àgbààgbà láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, Akeem Baba Ahmed, akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Ambassador Oke Emuhe MFR, àti alága ẹgbẹ́ Arewa, Olóyè Audu Hogbe, ààrẹ ẹgbẹ́ Vision Africa yẹn Bishop Sunday Onuwa, àti Sheikh Abubakar Gumi, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Akwa Ibom, Obong Victor Attah, alága ẹgbẹ́ àwọn ènìyàn tí wọ́n wá láti àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà, Pogo Bitrus, àti aṣojú ẹgbẹ́ Biafra, Ude Christian Nwagwu. Wọ́n ń ṣèkìlọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ojú ọ̀nà tá a wà yìí náà ló léwu o. Bàbá ń sọ̀rọ̀ nípa ìpèníjà ètò ààbò tó kojú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní bí ìjọba bí wọ́n bá tẹ̀ síwájú láti má ṣe tẹ́tí sí ìpè àwọn ọ̀dọ́ àti ẹ̀ka ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeé ṣe o kó ṣe àkóbá fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
A fẹ́ polówó ọjà lókè lọ́hùn, tá a bá padà dé tí fún tẹ̀dọ̀ ìròyìn yóò tún máa tẹ̀ sọ́wọ́ iwájú.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
A
As a lover of freshness and good health, you know I can't compromise my standard when it comes to what I eat. When it comes to my choice of bread without hurting my pocket. The Matthew bread has always been my surest plug. The Matthew bread is pocket friendly and always fresh, low preservative, high quality, healthy, and readily available nationwide. The Matthew bread is available in varieties like Extra Delight, Sweet White Delight, Mini Delight, Chocolate Special, and Simply Wheat, all in different sizes like jumbo size, family size, mini size, rose size for children. The Matthew Bakery is located along Ogundara Street, Bonogun, Obantoko, Abeokuta in Ogun State. To get freshly baked the Matthew bread in your area, you can call 0915 383 2997, 0913 184 0815. The Matthew Bread, blissing freshness.
Ó tún ti yá o. Iléeṣẹ́ IAS fẹ́ kí ìwọ náà mú nǹkan rere wọdún 2022. Nọ́bá ní kí ìwọ náà wá jẹ̀fọ́ lọ́jọ́ 10. Àgbá òfìfo ló máa ń pariwo. Ṣe bẹ́yìn náà gbẹ̀rí iléeṣẹ́ IAS jẹ́ pé aṣíwájú rere. Ẹlẹ́yinjú àánú iléeṣẹ́ tó ń talẹ̀ tí kì í ṣe màgòmágó ni. KPK lẹ́ ń gbọ́. Eléyìí OGJ ni. Ó ga jù. Sórí ilẹ̀ yíkéyìí tẹ́ ẹ bá fẹ́ rà lọ́wọ́ iléeṣẹ́ IAS, ẹ̀yẹn ṣáà ti pín owó tí wọ́n ń tà sí ọ̀nà mẹ́rin. Ó yá, ẹ kó ìdá kan mọ́ ìkan, ẹ tún kó ìkan sí i. Ó di ìdá 3. Ìdá 3 péré lẹ máa san nínú owó ilẹ̀ yíkéyìí tó wù yín tẹ́ fẹ́ rà. Ẹ ní sanwó allocation. Ọ̀fẹ́ tún lẹ máa gba ìwé tí amòfin ṣe láti fìdí ẹ̀ múlẹ̀ pẹ́yìn lẹ́nilẹ̀ tẹ́ rà. Ṣéyìn náà wá rí i pé OGJ ní lóòótọ́ ó ga jù. Ẹ sì tún gba tíkẹ́ẹ̀tì tẹ́yìn náà fi pẹ̀lú olórí rẹ̀ tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́ lọ́gbọ̀n ọjọ́ oṣù kìíní ọdún 2022 pé 09033773189.
December 31st ọdún yìí gan làǹfààní yìí mọ́.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hùrùn. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ilé-iṣẹ́ The Way Homes and Properties ń pè yín kẹ́ ẹ wá donílẹ̀ tẹ́ ò fi donílẹ̀ ara yín. Ẹ wá jàǹfààní tó ń lọ lọ́wọ́ lórí àwọn ilẹ̀ wa. A ní The Way Homes Máwùkọ́ nítòsí FUNAB Satellite Campus, ₦400,000. The Way Palm Garden ládojúkọ Alámàlà Barracks, ₦750,000. The Way Royal Garden Ládẹrin Extension, 1.2 million. The Way Estate Kọbapẹ́, ₦400,000. The Way City Alábàtà Phase 1, 150,000, Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. Ẹ tún láǹfààní láti jẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ ní ilé iṣẹ́ wa bíi microwave, iron, fan, mug, cooker, electric kettle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààyè san díẹ̀díẹ̀ náà sì ń bẹ, bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. Àdéhùn àti àjọsọ wà ṣá o. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta. 08161411190 tàbí 09125242235.
Kérésìmesì tún dé o. Ó ti dé o. Bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 Abẹ́òkúta ti ń fọn rere ẹ̀ látìgbà yìí wá ti balẹ̀ gíjà sílùú Abẹ́òkúta. Abẹ́òkúta. Pẹ̀lú àwọn òbítíbitì ẹ̀bùn fáwọn èwe. Láti ọjọ́ Sátidé ọjọ́ 4 oṣù kejìlá ọdún tá a wà nínú èyí títí di ọjọ́ 26 oṣù kejìlá yìí bákan náà, December 4 to 26, 2021, ní Bàbá Kérésì ó fi máa dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú àwọn èwe ní gbọ̀ngàn àwọn ọ̀dọ́ àti eré ìdárayá tó wà nínú MKO Abiola Stadium, Kútọ̀, nílùú Abẹ́òkúta, látago 10 òwúrọ̀ dìrọ̀lẹ́ lọ́jọ́ ajé Monday di Sátidé, nígbà tá a máa wà ń bẹ̀ láago 12 ọjọ́ Sunday, àyàfi on the 18th and 19th December tá a fẹ́ fi sàmì Àwọn ọmọ aláìníyàá nìkan là ní síbẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pẹ̀lú 1,500 náírà, ₦1,500 péré ní fọ́mọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lẹ̀dínwó sì tún wà fún ọmọ tó bá tó 50 níye láti wá wo Bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí.
Tí ń bẹ láyé tí kérésì ló yàtọ̀ tó.
Ẹ̀yin ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi, ìjọ mùsùlùmí, ẹ̀yin ilé ẹ̀kọ́, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀, kílẹ̀ tó ń dúró dè? Dúró dè. Bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí ti dé o.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ròyìn tẹ̀ síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa @SplashFM1067. Tẹ́ bá ti láì péjì yìí rekete ń lẹ́ẹ̀máa wò wá bá a ti ń ka ìròyìn ọ̀hún sí yín létí. Ẹ sì má gbàgbé láti máa bá wa ṣí ẹ fídíò yìí, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, kí wọ́n lè máa rí ti fún tẹ̀dọ̀ ìròyìn gbọ́ káàkiri àgbáńlá yìí ni o. Àbímbọ́lá o, tẹ̀síwájú nípa ìròyìn tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
Láti ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ tòní, aṣíwájú àwọn ẹ̀yà Pan Niger Delta Forum àti ó tún jẹ́ alága ìgbìmọ̀ májòbàjẹ́ ti ìdàgbàsókè àwọn ìjọ, Olóyè Edwin Kiagbodo Clark, ló ti kọ ìwé ìfẹ̀hónúhàn ránṣẹ́ sí Ààrẹ Muhammadu ti ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ ìkórìíra tó sọ nípa ẹkùn Niger Delta. Ó gbé iná wojú Ọbásanjọ́ wípé ó dalẹ̀ àwọn ènìyàn ẹkùn Niger Delta láti bí ọdún 55, ìyẹn 45 years, nígbà tó jẹ́ olórí orílẹ̀-èdè yìí láyé ológun. Ẹ̀húnú Clark ló di mímọ̀ láti ọwọ́ àwọn oníròyìn lẹ́yìn tí akọ̀ròyìn jókòó Daily Post náà tóun náà ti rí ìkan nínú ìròyìn náà gbámú, níbi tó sọ pé ààrẹ àná tẹ́lẹ̀ ọ̀hún ló ṣe àbẹ̀wò sí nílé ìgbé rẹ̀ lọ́sẹ̀ tó kọjá láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ẹkùn àwọn ènìyàn tó wà ní ẹkùn Niger Delta àti bí àwọn ènìyàn náà bí wọ́n ti ń ṣe dáadáa sí àti ìlàkàkà wọn láti gba àkóso àwọn dúkìá kan lórílẹ̀‐èdè yìí. Ó ní òun tún wá ń rí gbọ́ wípé ó kọjá lọ síbi ìpàdé àpérò kan lẹ́yìn tí Global Peace Foundation tó gbé kalẹ̀ nínú Àbújá láti máa sọ̀rọ̀ kò bákùngbé sí àwọn ènìyàn tó wá láti ẹkùn Niger Delta. Clark lẹ́ni tó lo àkókò láti dúpẹ́ lọ́wọ́ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé ó dúró ní ilé ìgbéhùn tó wà ní Àzókòrò lọ́jọ́ Ajé tí ṣe ọjọ́ 13 oṣù kejìlá ọdún táwa nínú rẹ̀ yìí láti yẹ òun wò nípa bí òun ti ṣe sí ní ti àlàáfíà àti àwọn kọ̀ọ̀kan. Ó ní àwọn méjèèjì wọ́n jùmọ̀ fọ̀rọ̀ wérọ̀, wọ́n sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè yìí àti àwọn ohun tó jẹ àwọn ènìyàn lógún, ohun tí wọ́n nílò àti bí ìlọsíwájú yóò ti bá orílẹ̀‐èdè yìí. Ó níwájú ohun tó yà ọ́ lẹ́nu wípé láàrin ọjọ́ díẹ̀ sí, Olóyè Ọbásanjọ́ ó lọ sí ìlú Àbújá láti lọ́ọ́ máa sọ̀rọ̀ kò bákùngbé sí àwọn ènìyàn tó wá láti Niger Delta. Ojú òpó ìròyìn Daily Post ni mo ti rí ìròyìn náà.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo tó tún jẹ́ aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Imo, Rochas Okorocha, òun náà ló ti rọ àwọn ọ̀dọ́ láti yé bínú sí àwọn ọba aláyé nítorí ìkùnà ìjọba ìpínlẹ̀ Imo. Okorocha ńlọsọlẹ̀ mímọ̀ lánàá òde yìí ní Eziama Obieri nàbẹ́ ìjọba ìbílẹ̀ Nwere ní ìpínlẹ̀ Imo níbi ètò ìsìnkú bàbá Jẹ́imama Nwosu, eléyìí tó jẹ́ pé ìyá ìyàwó ọmọ rẹ̀ yẹn Uche Nwosu ní ìpínlẹ̀ Imo. Ó sọ mímọ̀ pé ìpínlẹ̀ Imo òun ní nǹkan ò fararọ lákòótá wọ̀nyí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó ní kàkà kí àwọn ọ̀dọ́ kí wọ́n máa bínú sí àwọn ọba aláyé tàbí kí wọ́n máa ṣekú pa àwọn aláìṣẹ̀ láìtọ́ lọ́nà àìtọ́, Okorocha ń lọ́rọ̀ àwọn ọ̀dọ́ láti dúró di ọdún 2023 kí wọ́n sì dìbò yọ àwọn aṣíwájú tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ ìlànà ètò ìdìbò. Okorocha léyìí tó sunkún pẹ̀lú omijé lójú ń lọ sọdún mọ́ pé ṣé ìpínlẹ̀ tóun ti ṣe gómìnà fún ọdún 8 rèé tí wọ́n fojoojúmọ́ pa àwọn aláìṣẹ̀ ní ìpínlẹ̀ òun. Ó sọ di mímọ̀ pé àwọn gómìnà tó wà lórí àlééfà mẹ́fà Òun ló yẹ kí wọ́n wà níbi ètò ìsìnkú náà, ṣùgbọ́n látàrí ìpèníjà ètò ààbò ní ìpínlẹ̀ Imo, òun ni wọ́n ṣe kùnà láti wá. Ó ní kì í ṣe ìpínlẹ̀ Imo tóun ṣe ìjọba lé lórí fún ọdún 8 rèé, tóun sì fa ìṣàkóso lé àwọn lé gómìnà tó gba ìṣàkóso, ìyẹn Emeka Ihedioha, kó tó di pé ilé ẹjọ́ wọ́n kéde Hope Uzodinma gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Imo. Ó ní ìpínlẹ̀ Imo nǹkan ò lọ bó ti yẹ kó lọ. Okorocha ló tún wá rawọ́ ẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan sí sí àwọn ọ̀dọ́ wípé kí wọ́n yé bínú mọ́, kí wọ́n jèbùrẹ́, kí wọ́n sì lo ìlànà ètò ìdìbò láti dìbò yọ àwọn aṣáájú tí ò dáa lọ́dún 2023. Okorocha ló tẹ̀síwájú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Emeka Ihedioha fún ìlọsíwájú ìpínlẹ̀ Imo. Ìwé ìròyìn The Punch ló gbèrò ẹ̀hún síta.
Láti ojú ewé 29 ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ ní lórí àbá ètò ìdìbò tí wọ́n ṣe àtúnṣe rẹ̀ tí ààrẹ Muhammadu Buhari tó kọ̀ láti bọ̀wọ́ lù, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti fèsì báyìí ní fífi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wípé níṣe ló ń ṣe àyídáyidà láti má ṣe bu ọwọ́ lu àbá ètò ìdìbò tí wọ́n ń gbèrò ọ̀hún, látàrí pé àwọn iṣẹ́ láabi kan ó wà lọ́wọ́ rẹ̀, tó sì jẹ́ pé òfin àyè sílẹ̀ fún un láti ṣe eléyìí. Tó bá jẹ́ pé ó bá rí ṣe ni àyè yóò wà fún láti ṣe àyídáyidà ètò ìdìbò ọdún 2023 tí yóò wáyé. Nínú àtẹ̀jáde látọwọ́ Débọ̀ Ológun Àgbà tó jẹ́ alukoro ẹgbẹ́ òṣèlú PDP, níbẹ̀ ló ti fẹ̀sùn kàn wípé ẹgbẹ́ òṣèlú APC ló ti jẹ́ wípé àti ṣe àti bọ́wọ́lu àbá ètò ìdìbò tí wọ́n ṣe àtúnṣe ọ̀hún ló jẹ́ wàhálà àti ìṣòro ńlá fún un, látàrí wípé wọn yóò máa gbé èsì ìdìbò jáde lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ wípé àǹfààní ò ní sí fún mọ́ láti máa ṣe màgòmágó èsì ìdìbò. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP ti sọ, ó sọ pé eléyìí wọ́n gbangba gbangba wípé ẹgbẹ́ òṣèlú APC àti ìṣèjọba orílẹ̀-èdè yìí ni wọ́n ti farajì láti má ṣe bọwọ́ lu àbá ètò ìdìbò orílẹ̀-èdè yìí, láti rí dájú pé kò ní sí ìdìbò tí yóò lọ ní ìrọwọ́rọsẹ̀ tí yóò tún wọ̀n gbangba gbàgbà fún àwọn ènìyàn, tó sì jẹ́ wípé látàrí bí wọ́n ti ń ṣe léyìí, wàhálà yóò máa ṣíọ nínú àwọn ẹgbẹ́ òṣèlú níbi ìdìbò abẹ́lé wọn, tí ó jẹ́ wípé wọ́n ń gbèrò láti mú kí wọ́n dabarú gbogbo ìlànà ìdìbò ọ̀hún pátápátá ni. Bákan náà ni ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí, ẹkùn ti gúúsù ìwọ̀ oòrùn, níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ wípé kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti ilé aṣòfin àpapọ̀ àti àwọn ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n ṣiṣẹ́ láti gba agbára tí ààrẹ Muhammadu Buhari tó ní láti má ṣe bu ọwọ́ lu àbá òfin tí wọ́n ṣe àtúnṣe rẹ̀ ní ti ìlànà ìdìbò tọdún 2021 ọ̀hún, kí wọ́n gba agbára lọ́wọ́ rẹ̀, kí wọ́n sì sọ àbá òfin ọ̀hún, kí wọ́n sọ di òfin pátápátá. Adarí ẹgbẹ́ NANS ní gúúsù ìwọ̀ oòrùn, Ọ̀gbẹ́ni Adégbóyè Emmanuel, pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ àṣejọba rẹ̀ ni wọ́n pe ìpè yìí nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ júwe ìdìbò tààrà ní ti abẹ́lé nínú àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo gẹ́gẹ́ bí ìlànà tó tọ́ tó yẹ láti yan àwọn tí yóò máa díje nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, bí èyí tí yóò jẹ́ èyí tó jẹ́ ìtẹ́wọ́gbà fún gbogbo àwọn ènìyàn, tí wọ́n sì rọ ilé aṣòfin àgbà àti ilé aṣojú ṣòfin láti jẹ́ wípé wọ́n ṣe iṣẹ́ tó yẹ lórí àbá òfin ìdìbò ọ̀hún, kí wọ́n sì gba agbára lọ́wọ́ ààrẹ, kí wọ́n sọ di òfin pátápátá. Ojú ìwé 29 ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ẹ̀ ti rí ìròyìn, ó pọ̀ jáǹtì rẹ̀.
Lójú ewé kẹta ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn òun náà ni ó ti bá àwọn afurasí mẹ́rin tí wọ́n jẹ́ alújìbìtì lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí yahoo yahoo lórí ikú arákùnrin kan lẹ́ni tí ń ṣe ọmọ 20 ọdún, Alexander Uzoma. Àwọn afurasí ọ̀hún òun náà ni wọ́n fọwọ́ òfin mu lẹ́yìn ìgbà tí wọ́n fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá Dìgbẹ́ ní ìlú Abẹ́òkúta láti ọwọ́ ìyá olóògbé Ogechi Alexander, eléyìí tó fi ẹjọ́ sùn pé òun wá ọmọ òun Nzoma, léyìí tó fi lé sílẹ̀ lógúnjọ́ oṣù kọkànlá ọdún 2021 láti lọ́ọ́ ṣe àbẹ̀wò sí àwọn ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n tí ò dárí de. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ìyá rẹ̀ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá Dìgbẹ́, wọ́n sọ di mímọ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára lórí bí arákùnrin ọ̀hún ṣe sọnù. Níbẹ̀ ni ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, CP Lanre Bankole, ló pàṣẹ ò kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn fún ìwádìí ọ̀rìn kìnìún láti lè mọ bí ọmọ òun bó ṣe dàwátì.
Wọ́n ní nínú ìwádìí tí wọ́n ṣe, òun náà ló fà á bí wọ́n ṣe lọ́ọ́ ṣe ìdámọ̀ ọ̀gbẹ́ni kan, Babátúndé Owóṣe ni, eléyìí tí wọ́n ní wọ́n rí pẹ̀lú olóògbé kẹ́yìn. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n fọwọ́ òfin mú Babátúndé Owóṣe ni, òun náà ni ó ṣokùnfà bí wọ́n ṣe lọ mú àwọn tó kùn rẹ̀, Azeez Oyèbánjí tí gbogbo èèyàn mọ̀ sí Bígì, Ayọ̀bámi Adésínà àti Balógun Sulaiman. Láàkó tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn afurasí náà ló jẹ́ pé lóòótọ́ òun náà ni Uzoma òun ló ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn láti wá kọ́ṣẹ́ yahoo yahoo. Wọ́n ní lẹ́yìn ìgbà táwọn jẹun tán, gbogbo àwọn ọmọ ògùn olóró kan tí wọ́n pè ní Colorado, wọ́n ní Colorado tí wọ́n gbé lura yìí òun ló jẹ́ kí wọ́n sùn lọ. Wọ́n ní nígbà táwọn yóò máa fi jí ní nǹkan bíi aago 8 àṣálẹ̀, wọ́n rí olóògbé wípé ó ti bì sí gbogbo rẹ̀. Nígbà tí wọ́n gbìyànjú láti gbé, wọ́n ṣe àwárí pé kò mímọ́. Wọ́n ní ní ibi tí wọ́n dé yìí, òun náà ni Azeez Oyèbánjí níbi ni wọ́n ti lọ ra oògùn olóró ọ̀hún. Òun ni wọ́n ké sí Azeez Oyèbánjí pé dákun wá wo Nzoma eléyìí tá a jọ gbé Colorado lura. Wọ́n ní Azeez ló bá sọ fún wọn pé kí wọ́n lọ sin arákùnrin ọ̀hún. Nígbà tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yóò máa sọ̀rọ̀, DSP Abímbọ́lá Oyèmí, ó ní ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ń ló ṣe àfihàn pé wọ́n rí àpá lórí Uzoma kó tó di pé wọ́n lọ sí. Wọ́n ní wọ́n ti ní wọn yóò gbé wọn lọ sílé ẹjọ́ ní kété tí ìwádìí bá parí lórí wọn. Ojú ewé kẹta ìwé ìròyìn Vanguard, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
A fẹ́ polówó ọjà ká kóná mọ́ táǹtà lókè lọ́ọ̀, tá a bá padà dé tí fún tẹ̀dọ̀ ìròyìn yóò tún máa tẹ̀ sọ́wọ́ iwájú.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Asalatu Wahabiyat Movement in Islam, Aluwabiyat ní champion tí ó wà lẹ́gà bí òkúta ẹni wọ́n pe gbogbo èèyàn síbi ìpàgọ́ àdúrà olódọọdún wọn. Bẹ̀rẹ̀ lọ́jọ́ ajé ọjọ́ 27 oṣù kejìlá ọdún yìí sọ́jọ́ Sunday ọjọ́ 7 oṣù kìíní ọdún 2022. Àkórí ìpàgọ́ tọdún yìí la pè ní àti fún ẹ ní ìṣẹ́gun tó hàn kedere. Ọjọ́ Monday 27 sí Wednesday 29 ilé ò máa gbàwẹ̀ láti fi bí Ọlọ́run ẹlẹ́dàá wa. Thursday 30, Friday 31st àti Saturday 4 ilé tó wa. Check yourself. Bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀ sí 4 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Alẹ́ 31st ilá ò máa tọ́nà ọ̀la. Iná ọ̀la bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. Tajud ńlá máa ṣe ní gbogbo alẹ́ ètò yìí láti on the 27 sí on the 2nd oṣù kìíní ọdún 2022. Níbi tó ti máa képe Ọlọ́run bá a lá. Tí yóò sì máa dá wa lọ́rùn pẹ̀lú agbára àti títóbi rẹ̀. Olùgbàlejò ní Fàlàṣe Alhaji Muhammad Fasi Ọláìgbèrè Fọlámi Amiruliwabia worldwide. Fún àdúrà tàbí ìbéèrè, ẹ pè 08033455919. Àsàlátúlíwàbíà lónìí 2022, ọdún ayọ̀ tí ò lópin ni fún gbogbo wa.
Enjoy 24 hours power supply this festive season with your loved ones at ease with Power from the Other Side. Power from the Other Side deals with solar and inverter installation, which solves power failure issues for medium and large scale business owners, developers, homes and office at affordable prices. We also sell solar gadgets, batteries from different brands, panels, inverters, charge controllers, solar iron, solar bulbs, mountain accessories, solar street lights, solar floodlights, and many more at Lagos price. This Christmas season, there are variety of gifts such as rice, groundnut oil, and lots more for new and existing customers. Power from the Other Side is located at Anike House, beside Zenith Bank, Isale Igbein, Abeokuta. For more details, please call 0903 276 9065 or 0812 226 0330. Offer valid to the end of December. Power from the Other Side, a reliable solar company.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùnrin náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ jẹ́ ń bẹ̀ pọ̀. Pàápàá ilẹ̀ oko òṣèlẹ̀ Àpẹ́sì Village àti Alábàtà, ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí. Bẹ́ẹ̀ sì ní ilẹ̀ oko Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí, làwọn tó fẹ́ bá yín dúnàdúrà pàápàá lórí oko yóò ti wà níkàlẹ̀. 4 Moshood Abiola Way, Ọlọ́runṣògo, nílé gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa.
Ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọ àbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta. Bímbọ́lá, tẹ̀ síwájú.
Lójú ewé 30 ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nílé aṣojú-ṣòfin wọ́n sọ fún Ààrẹ Muhammadu Buhari wípé kó kọ̀wé kó fi ipò sílẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní abẹ́ ẹgbẹ́ nílé aṣòfin kejì lórílẹ̀‐èdè yìí lọ́jọ́rú ni wọ́n ti pè fún ìkọ̀wé fipò sílẹ̀ ní kíákíá ti Ààrẹ Muhammadu Buhari lórí àwọn làásìgbò gbogbo tó ń bá orílẹ̀‐èdè Nàìjíríà fínra, tó fi mọ́ àìsí ààbò. Àwọn ẹgbẹ́ ọ̀hún, nínú àtẹ̀jáde látọwọ́ adarí wọn, Honourable Kingsley Chinda, ló ti fẹ̀sùn kàn wípé orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari ló ti wà lábẹ́ ìkógunjàlú àwọn akógunjàlú pẹ̀lú àwọn aṣẹ̀rùbàlú gbogbo, tó fi mọ́ àwọn kan tí wọ́n máa ń béèrè owó báyìí kí wọ́n tó máa tú ènìyàn sílẹ̀, tó sì jẹ́ pé eléyìí náà ṣe láti máa dààmú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí nǹkan ò ṣẹnu dáadáa fún, láti máa gba owó lọ́wọ́ wọn, ní bó ti jẹ́ pé àwọn ìlú kéréje kéréje, àwọn abúlé àti àwọn ìlú kọ̀ọ̀kan tó fi mọ́ àwọn ìlú ńláńlá ni wọ́n ti sọ di oríkò tí wọ́n ti ń ṣekú pa àwọn ènìyàn. Chinda, nígbà tí yóò máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní bí wọ́n ti ń ta ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀ látọwọ́ àwọn tó gba orílẹ̀-èdè yìí lábẹ́ ìṣèjọba Ààrẹ Buhari báyìí ló jẹ́ ohun tí ò bójúmu tó, lẹ́yìn tó pè kí wọ́n tètè bójútó ọ̀rọ̀ náà tàbí kí wọ́n mú àwọn tí wọ́n ṣekú pa àwọn ènìyàn yìí kí wọ́n fi wọ́n jófin nípa tí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n bá jẹ́ agbódegbà fún wọn tàbí tí wọ́n gbà wọ́n sílé, nígbà tí ọwọ́ bá ti mú wọn, àwọn àti àwọn tí wọ́n kógun jà ló tọwọ́ bá tẹ̀ ni wọn yóò jọ fi mú fata òfin lórílẹ̀‐èdè yìí. Ó ní eléyìí ṣe pàtàkì ní bí wọ́n ti sọ fún Ààrẹ Muhammadu Buhari, bí ò bá mojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè yìí mọ́, kó kéde wọn gẹ́gẹ́ bí akógunjàlú tàbí kó ń fúnra rẹ̀ kó kọ̀wé kó fi ipò sílẹ̀. Ìròyìn náà pọ̀ jáǹtìrẹrẹ, ẹ kàn sí ojú ewé 30 ìwé ìròyìn Nigerian Tribune, níbẹ̀ lẹ́yìn tí rí ìròyìn pẹ̀lú àkòrí "Kọ̀wé fipò sílẹ̀ báyìí, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nílé aṣojúṣòfin wọ́n sọ bẹ́ẹ̀ fún Buhari.
07044001067 tàbí 08174441067. Kókó ìròyìn yìí, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n lé akẹ́kọ̀ọ́ kan látàrí pé ó sọ̀rọ̀ sí Gómìnà Adégbòyèga Oyètọ́lá lórí ẹ̀rọ Facebook. Ìwé ìròyìn The Punch òun ló gbé síta. Wọ́n lé ní o, wọ́n ní kó máa lọlé rẹ̀, ó lo Facebook ó sì Olùkọ́, o ṣeun.
Olùkọ́ ni.
Ìwé ìròyìn The Punch ló gbé síta. Hello, ta ló wà lójú òpó?
Hello.
Hello.
Káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes sir.
Orúkọ tèmi ni Ọ̀sán láti Randa.
À ń gbọ́ yín o.
Ohun tí àwọn àgbààgbà, àwọn bàbá wa tí ó wà ní olóṣèlú tí wọ́n kó apọ̀ àti tí òṣèlú olóṣèlú tí wọ́n sọ fún bàbá wa ọba Buhari pé kí wọ́n ṣe àtúnṣe àtàtúntò, káwọn náà gbọ́, kí wọ́n gbọ́ ogun nǹkan tó sọ, gbogbo bó ṣe ń lọ yìí, kí ìdìbò 2023 tó dé, kó ṣe létòlétò kó ba lè lọ bó ṣe kó lọ. Ìyàwó ní jẹ́wá gbé ànírí wàhálà, ebi yìí pọ̀ ju. Ẹ̀ṣẹ̀ kú ètò.
Hello, ta ló wà lójú òpó?
Hello, a kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà.
Mo kí Lẹ́kọ̀ọ́ Adéríbigbé, mo sì kí Abímbọ́lá, àkó palẹ̀ mọ́ ọdún, ọdún ayọ̀ láṣẹ o.
Àmín.
Mr. Sobande láti Ajíbádé Estate ní Sábó lábẹ́òkúta. Ìmọ̀ràn tí bàbá wa Ọbásanjọ́ gba ààrẹ wa, kí wọ́n má ṣe àtìlẹ́yìn fún ẹ̀yà kan, gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè ló yẹ.
Mú bákan náà, ìmọ̀ràn gidi ni o, kàn tẹ̀lé o. Ẹ kú ètò, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀.
Orúkọ tèmi ni Àáfàá, mo pè láti Rúmọ̀ Lálòkò lábẹ́òkúta ń bí. Èyí tí mo fẹ́ dá sí ni ti àwọn ọmọ tí wọ́n padà rí, ọmọ tó padà rí òkú ẹ̀ tán ló lọ ṣáṣẹ́ ọba kan. Kíjọba kó fọwọ́ òfin mú gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú ìwà àbàjẹ́ yẹn. Ẹ ṣé o, ọmọ wa ò ní kú o.
Àmín, ẹ ṣeun.
Lójú òpó Facebook, Nahim Aigoro Ọládayọ̀, Mọ̀súrà Títílọpẹ́ Adésínà, Ibrahim Dikirulai àti Ọlá Ọládélé Jimoh, gbogbo wọn gbóṣùbà káre fún wa ni. Bákan náà, Ẹgbẹ́jìmí Abíọ́dún David ó ní ẹ kú ojúmọ́, ẹ kúṣẹ́ takuntakun, ọ̀rọ̀ gidi ní Okorocha sọ, àwọn ọ̀dọ́ ká fi ìbò lé àwọn jẹgúdújẹrá olóṣèlú dànù lọ́dún 2023. Hello.
Ẹlẹ́kàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ bá wa kú lẹ́gbẹ̀ẹ́ rédíò yín.
Ẹ mo ṣe ti pa àwọn owó ìláìfù mi. Ẹ kú ètò, ọpọlọ yóò ní dàrú.
Àmín.
Orúkọ mi ni Àfáà Níyàs Kàtà Yíyanjú ẹ̀. Mò ń pè yín láti ìlú Ìyànà Pájà.
Ní ìpínlẹ̀ Èkó.
Èyí tí mo ẹ bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun.
Èyí tí mo fẹ́ dá sí ni ti bàbá Ọbásanjọ́ tí wọ́n ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ Buhari. Wọ́n á rí pé ńgbà tí bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, bàbá yìí ò fi síbì kan ju ibì kan lọ. Tòkè àbá Buhari kí wọ́n gbọ́ nǹkan tí bàbá Ọbásanjọ́ ń sọ. Tó gbogbo nǹkan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Kí wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run ṣe o. Ó pé àwọn kúrò ń bẹ́ẹ̀ lómi àbọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run á kún wa lọ́wọ́, ẹ kú ètò.
Àmín. Hello.
Ló ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀ sà.
Káṣe kámọ̀ láti ráńdà ni o, lágbélé máa máa ṣọdún ayọ̀ pẹ̀lú ọlọ́ọ̀bà o.
Àmín.
Ṣé ẹ mọ̀ pé ń mú táwọn bàbá bá tọ́jọ́ pẹ̀lú àwọn sọ́tàn tó fi pé tó ìgbọràn gbẹ́dẹ́ dúró yìí, táwọn olórí wa tí wọ́n túbọ̀ rí bọ́ sógun ṣòkòtò wọn kó lé. Wọ́n túbọ̀ sógun ṣòkòtò wọn kó lé ìdílé náà sọ́kà nípa tó wọn jẹ lókàn ló mọ̀. Àjàrà búrò níjẹ̀lẹ̀ ní kankan wa ní Nàìjíríà o. Àtọ̀tọ̀ àtòsìkà fọwọ́sowọ́pọ̀ o. Iléeṣẹ́ yóò ní jóná pẹ̀lú ògo Ọlọ́run ọba o.
Àmín. Láti ojú òpó Facebook, Olúwọlé Odúwọlé Dáre Sẹ̀san ó ní ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun, àgbà orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run yóò túbọ̀ máa wà pẹ̀lú wa, àmín. Bákan náà, Dan Olú Ọ̀nàsànyà ó ní ẹ kú ojúmọ́, Madam Abímbọ́lá àti Lẹ́kan Lókòso, ilé aṣòfin kẹsàn-án wọn ò tó bẹ́ẹ̀ láti gba agbára lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari lórí àbá ètò ìdìbò lórílẹ̀-èdè yìí. Ohun tí wọ́n kọ síbí a ò lè fi kún. Ẹ ṣé àdúpẹ́. Hello.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà.
Ojúmọ́ aláyọ̀ ni.
Onílé láti ṣe oyè. Ọlọ́run á ṣàánú wa pẹ̀lú ọmọ tó ọmọ ní Colorado yìí. Ọmọ tó lọ kọ́ṣẹ́ yahoo yahoo tó tún lọ para ẹ̀ báyìí ṣe é rí jẹ́. Wọ́n tún kọ́ yín oògùn olóró sí iná tó yìí ń tẹra mọ́. Ọlọ́run á ṣàánú wa o. Ọlọ́run á ṣàánú ọmọ wa o.
Ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Akójúmọ́ o. Orúkọ tèmi ni Ṣẹ́gun Ṣíndódó láti Jẹ̀jà.
Ojúmọ́ aláyọ̀. À ń gbọ́ yín.
Orúkọ tèmi ni Ṣẹ́gun Ṣíndódó láti Jẹ̀jà. Ọmọ tọ́nà mu Colorado, ọmọ tọ́nà lọ kọ́ṣẹ́ yahoo tó lọ mu Colorado tó dé pé wọ́n lọ para wọn dànù. Ẹ̀yin náà ṣe bọ́ lóyún kan ti fi kọ́ yín pé Colorado kò ṣẹ̀rù ọmọdé. Ẹ̀yin náà wò sí àfàgùn pẹ̀yìn àparò òun tó dún wà lójú iṣẹ́ Colorado àti gbọ́n pé wọ́n ní kò ṣẹ̀rù ọmọdé, kí lọ́ wá dé díẹ̀. Àní rí wàhálà ẹ̀fọ́ ètò.
Ẹ ṣeun.
Hello.
Ẹ mọ̀ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ìyá ọmọdé afẹ́ méjèèjì bẹ́ẹ̀ o.
Àmín.
Orúkọ tèmi ni Akínyọ́lá bàbá Mọdákẹ́kẹ́ láti Fagbó Abẹ́òkúta.
À ń gbọ́ yín.
Ẹni tó ọmọ tó lọ kọ́sẹ̀ yahoo yahoo ní tójú bá wá òun lójú ń rí o. Kí àwọn ọmọ wa ká jọ ọ́ ká máa ṣẹ̀sọ́. Olúwa wà pẹ̀lú wa o. Àní pàdánù àwọn ọmọ wa o.
Àmín.
Ẹ ṣeun.
Níbí náà ni a ó rí mọ ní ti ìròyìn ti fún tẹ̀dọ̀ láàárọ̀ òní. Tó bá tún di ọ̀la ní kẹjẹ́ ká tún fi ìpàdé tó bá ti di aago 7 gẹ́rẹ́gẹ́. Ìkànnì yìí náà ni Abímbọ́lá Akin Ọlọ́fintúyè, Ìyá Èkìtì ló kí n pé ẹ máa yáṣẹ́ o.
Tí di aago 5 ìrọ̀lẹ́ tí tèmi àti yín yóò tún máa pàdé lórí àkọ́tún ètò Ojú Abẹ tí ní tòótọ́. Lẹ́kàn Adébígbé lórúkọ tèmi, Lẹ́kàn Lókòso Ìsẹ́yìn ọ̀rọ̀ ní mí, ọmọ ẹ̀bẹ̀dìmọ̀ kò dìgbà.